Ká wo eléyìí tó wà níbí. No. Now, jẹ́ ká wo àwọn another example trend line kan bí tí mo tó yẹ ká mọ̀. Náà yẹ ká sọ pé bóyá àpẹẹrẹ a ní kan bí eléyìí. Now, bí market yẹn wá ṣe ń lọ, ẹ jẹ́ mute mic yín. Now, ẹ wò kan tó wà níbí. A ti ní trend line wa tó test lọ. Kò bá rántí, à ń sọ nípa break of structure. Ní àti bí a sọ pé bóyá àti market yẹn move ní àti bí, ẹ ká sọ pé bóyá low kan wà níbí, ó break ẹ̀, eléyìí ó break ẹ̀, àti ní break of structure méjì, a ní one, two. Now, ẹlẹ́kẹta wà níbí, kò break bí. Tí market bá test rú bí, a gbọ́dọ̀ are very very careful. Àwọn mic yín yẹn, jọ ẹ mute ẹ, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo wọn ló ń sọ̀rọ̀ padà. Náà ẹ ká tó wá wo another example. Ká sọ pé bóyá ìgbà tí market move bọ̀ ní àti one tó dé two, bóyá bílẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ká. Tẹ́ bá wo eléyìí báyìí, kò fún wa ní break of structure. So anytime tí swing wa tí ó bá ti fún wa ní break of structure níbi ẹlẹ́kẹta tá a mú, a gbọ́dọ̀ are very careful. Ẹ kí n tún draw. Now, bearish line wa ní market ń bọ̀ ní òkè belé yìí, a ti mọ̀ pé ó máa dá wa máa wá sí downtrend. Ó wá belé yìí, ó wá belé yìí, ó wá belé yìí, ó wá belé yìí, ó ń bọ̀, kò dé bí, ó padà belé yìí. Now, tẹ́ bá wò kan ta ní níbí, a break structure aláwọ̀ kan bí one, a break structure ẹlẹ́kejì bí two, a fi bí ṣe one, a fi bí ṣe two, bíbí ní three. A ti ní break of structure méjì, but third test sí wa kò take bí out. Tí market bá padà wá sí irú bí, a gbọ́dọ̀ are very very careful. Ó likely kí ni kí market tó débi kó ṣe kí ni, kó lọ sí òkè. Why? Torí point three yóò fún wa ní continuation pé ó fẹ́ máa lọ sí ìsàlẹ̀. Because tá bá ti open chart wa, a máa rí àwọn examples bẹ́yẹn bẹ́yẹn. Fún àpẹẹrẹ, oníkan tí mo fẹ́ fà jáde ń bí. Tẹ́ bá wo bí, tẹ́ bá wo òkè, one, two, bíbí yóò test trend line yìí, but ó fún wa ní break. Náà ẹ wo bíbí tó test ẹ̀ gangan gangan, kí ló ṣẹlẹ̀? Kò ṣe kí ni, kò break bí. Ìgbà tó break bí, kí ló ṣẹlẹ̀?
Ó já padà sísàlẹ̀.
Sísàlẹ̀ ni.
Ẹ òkè jàre.
Ṣe rí, ṣe bóyá ṣe kí ni, because kò lọ break bí.
Kò break ẹ, ó ra
So now, àwọn trader mi bẹ́ẹ̀, gbà tí market yẹn ń bọ̀ bí, wọ́n ti lọ máa ṣe sell limit ń bí. Market tó yẹ pé gbà tó ń bọ̀ ń bí tí ò lọ break bí, ó wá ń padà bọ̀, ẹ wá lọ ń ṣe sell limit ń bí. Ṣé kò yẹ kí bí sọ fún yín pé a ti ní higher low tó sọ fún wa pé agbára ti wọnú ọjà? So but àwọn trader tó má ti lè kọ́ trend line báyìí, wọn ò wọ anything mọ́, ìlànà máa máa fà kiri. So a gbọ́dọ̀ wà cautioned, a gbọ́dọ̀ wà cautioned, a gbọ́dọ̀ wà cautioned. Tá bá ti fa trend line wa, the first, in fact gan, tá bá fẹ́ máa trade pẹ̀lú trend line, bóyá ká lọ ya àwòrán yìí sílẹ̀ níbì kan ní orí chart wa àbí ní orí pépà kan, ká máa gbé kiri sí orí laptop wa. Tá bá ti ya trend line wa, tá a wò pé touch one ó bounce wá sàlẹ̀, touch two ó bounce wá sàlẹ̀, touch three ó bounce wá sàlẹ̀. Ẹ̀ now, a ti mọ̀ pé touch one wa ò ní, touch two wa ò ní, touch three wa ò ní. This is our one, this is our two, three wá fún wa ní confirmation. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Now, tá a bá rí eléyìí, ẹ gbàgbé ń pa ẹ̀. Tàbí tá a bá tó rí àwọn dáhùn tó rí bí eléyìí, ẹ ń gbélé lọ sí òkè náà.
Now, tá bá rí eléyìí tó rí bí eléyìí, one, two, three, one, two, one, two, three. Now, ẹ ká wo ìyàtọ̀ tó wà láàrin méjì yìí, kò sáwọn kíní nígbà míì máa wà tricky gan. Tẹ bá wo ilé tó wà níbí, market lọ bá, ó reject ẹ̀. Market lọ, ó reject ẹ̀. Tẹ bá tó bí náà, market lọ bá, ó reject ẹ̀. Tẹ bá wo ilé náà, market lọ bá, ó reject ẹ̀. Now, tẹ bá wo eléyìí, market wá ní àtibẹ̀ ni. Níbi market lọ bá, ó reject ẹ̀. Market lọ bá, ó reject ẹ̀. Now, a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ tó wà ní àárín A àti B tí ó wà níbí. Tẹ́ bá wo A àti B, èwo ni ẹ̀yin máa rò bóyá wà well defined, tó yẹ pé ó fún wa ní àwòrán tó jọjú dáadáa jùlọ wípé àwọn èèyàn ń dìde ń tà, tàbí trend line tó ní agbára jù nínú market nínú méjì yìí? Èwo lẹ̀yin rò bóyá ó lágbára jù nínú A àti B?
A.
Kí nìdí?
Torí pé òun pé market lọ ń bá trend line.
Ẹ ṣé.
Kò ń ti ara trend line.
Ẹ ṣe. Market lọ ń bá ni, bọ́ bí market ò lọ bá, ọjà kan, ọjà lè dà fún ara ẹ̀ wá sí ìsàlẹ̀. Bọ́ eléyìí sọ fún wa pé kò ṣe bóyá ọjà kan déédéé dà, ọjà lọ bá ní tó di pé ó padà wá. Now, a ní láti wo ìyàtọ̀ tó wà ní àárín eléyìí àti eléyìí, because lọ́pọ̀lọpọ̀ gbàtà bá ń trade trend line, a gbọ́dọ̀ máa mọ different, because kò kàn ní pé ká kàn rí one, two, three, ká rí break one, two, ká sọ pé ó yá yá sell náà. Origin yẹn náà tún ṣe kí ni, ó ṣe kókó. Now, eléyìí báyìí, àyẹ̀ká kọ́kọ́ yọ eléyìí kúrò náà. Jẹ́ ká ṣe ti bullish. Ti bullish ní. Ti bullish yẹn, market lọ bá, ó reject market, market padà wá, ó reject market, market padà wá, ó reject market. Jẹ́ ká sún ilé sí òkè dáadáa. Ká sún ilé náà sí òkè. Ní ká wo another example fún ti bullish. Tẹ́ bá wo eléyìí, market gbéra láàrin ní ibibẹ̀ ni, ó lọ, ó gbéra, ó wá, ó gbéra lọ. Tẹ́ bá wò, a ní one, a ní two, a ní one, a ní two, a ní three. Tẹ́ bá wo bí, a ní one, a ní two, a ní three. Now, tẹ́ bá wò, market lọ, ó lọ, ó ń break. Tá bá wo apá òkè wa, a ní one, a ní two, a ní three. So irú eléyìí báyìí, a gbọ́dọ̀ wà very very careful, because market kàn lọ sókè ni, a rí forces tó dídì sọ wípé market lọ bá tó di pé ó jù sí òkè. So eléyìí báyìí, ẹ ká eliminate irú eléyìí kúrò. Kọ́ now, kò kọ́ sí pé a kàn máa fa trend line mọ́, a fẹ́ máa wo trend line tó jẹ́ pé ó wà quality trend line la fẹ́ máa fà báyìí. A ti mọ̀ wọ́n yín fa trend line now, a ti ń bọ́ sí quality trend line.
Now, àtúwáyé àwọn another examples, because a ní láti mọ̀ nǹkan tó jẹ́ quality. Now, màá yẹ example kan ní apá eléyìí. Màá tún wá ya another example. Náà, ẹ ká ya example kan níbí. Náà, tàbá ọkọ̀ tó wà níbí. Ṣẹ́rí onígbọ̀tà fẹ́ fàyọ̀ níbí. Jẹ́ ká copy eléyìí náà. Because àwọn èèyàn wa tó bá kàn ti ṣí chart, wọ́n kàn máa fa trend line, trend line, trend line, trend line, trend line, trend line. Bóyá wọ́n máa sọ pé trend line ò work. Now, ṣé a rí ìyàtọ̀ láàrin àwọn nǹkan tí mo yà síbí? Eléyìí ni A, eléyìí ni B, eléyìí ni C, eléyìí ni D. Ṣé bá mi rí ìyàtọ̀ ní àárín àwọn nǹkan tá mẹ́rin tá yà síbí?
Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ wà.
Ok, ẹ bá mi point it out.
A yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni normal trend line fún bearish.
Ok.
B yẹn, ìyẹn ò kò pé three breakout.
Ok.
Ẹ kò pé three bí A yẹn kò pé.
Ok.
Candle ẹ̀ náà, ó tún wá fẹ́ dọ́gba pẹ̀lú ètò jáde tó jáde jáde tó jáde tó fẹ́ bullish ẹ̀ tó fẹ́ bearish.
Ok.
So ó fẹ́ create bí pattern, bí triangle pattern bẹ́ẹ̀ yẹn.
Ok.
C ìyẹn náà ó right fún bullish.
Ok.
D kò fully right fún bullish.
Alright, ẹ ṣé. Ẹ wà in line. Now, tẹ́ bá wo eléyìí tí ó wà ní A ń bí, nígbà tí A ń bọ̀ ní àti one, ó break structure kan bí as our B1. Gbà tó ń padà bọ̀ ń bí, ó break another structure as our B2. Now, a ti ní one, two, a break structure kan bí, ìyẹn túmọ̀ sí pé level yìí lè wà bí eléyìí. Gbà tó ń bọ̀, ó break ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé bíbí lè jẹ́ bí bullish structure. Gbà tí market ń bọ̀, last higher low ní market fún wa ní kí ni? Higher high. Ìgbà tí market ń bọ̀ ní àti higher high, kí ló ṣe? Ó break last higher low ń bí.
Lọ ṣe lower low.
Ó wá lọ ṣe lower low. Náà, ìgbà tí market ń bọ̀ ń bí, ó fún wa ní higher high ń bí. Àwọn kan tá à ní ní higher high. Ìgbà tí market ń bọ̀ ní àti ibi, kí ló ṣe? Kò lọ break higher low tó wà ń bí. Ó wá padà, ó ṣe wá take break of structure ń bí. Náà, nǹkan tá à ń sọ ni pé gbogbo trend line tí ó ń ṣẹlẹ̀ ń bí, ó sì wà nínú major bullish move tí ó wà ń bí. Ṣé ń get ẹ̀?
Bẹ́ẹ̀ sir.
Tẹ́ bá wo eléyìí, Nígbà tó ń bọ̀, ẹ ká sọ pé bóyá pàtẹ́lẹ̀ ń bọ̀, bóyá ti bearish market structure ló ti ń bọ̀. Bí ó ṣe ń bọ̀ yẹn, ó take low high tó wà ń bí out as point one rejection. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe break of structure lọ. So a ní B1 wá ń bí, a ní B2 wá ń bí, a ní B3 wá ń bí. Tẹ́ bá wo eléyìí, a ní break kankan bí. Break tó yẹ ká ní bíbí ni ó wà, a ti break ẹ̀. Bíbí láti kọ́kọ́ ní break one wa, bíbí láti wá ní break two wa, although a ní point one rejection wa ń bí, two, three. Náà tá bá sọ wípé ẹ ká máa ní break one and two, ká tún máa ní rejection one, two, three, ìyẹn sọ wípé ká má tún lajú sílẹ̀, ká má tún wò kan tí market ń sọ. Now tá bá ní gbogbo eléyìí ń bí, tá dẹ̀ rí pé market tí ó ń bọ̀ tẹ́lẹ̀ bullish market structure ni, a dẹ̀ rí pé last higher low tó wà ní market tó fún wa ní higher high tó wà ń bí, àti break ẹ̀, àti break ẹ̀. Definitely gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ inú bí n sọ fún wa pé counter trend retracement ní nínú bullish market structure yìí. Tẹ́ bá rántí kan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé irú àwọn trend line abẹ́lé yìí á ṣe kí ni, á dákẹ́ máa wá tó bá break sí apá òkè láti ṣe kí ni, láti continue trend, because main swing tó wà ń bí àti break ẹ̀. Tẹ́ bá wo eléyìí náà, downtrend ní market ń lọ, downtrend ni ó ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Gbà tó débi oní rejection one, kò lọ break òkè ń bí, ṣe rí, kò break òkè ń bẹ̀ yẹn. Ìgbà tó padà bọ̀, point two, ó break structure kan bí, then ó break bí. So ṣe rí àwọn break one, break two tá à ń ṣe ń bí, òun ni nǹkan tá à ń pè ní internal break of structure. Tura ti ń tẹ̀síwájú báyìí.
Ó yé mi sir.
Náà ẹ ká mark out.
Mo ń wo bí yẹn structure yẹn fẹ́ dàbí tí market bá wà ní bullish àbí bearish tó bá ṣe wedge.
Ṣé bí ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ti ń get kan tí mò ń sọ báyìí.
Ó dàbí
Now tẹ bá wo kan tó ń lọ bẹ́lẹ̀ yìí, Ṣe rí kan tó ń lọ báyìí, market wá débi, ó wá ń ṣe something like this, ó wá continue.
higher low.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ sir.
Now ẹ ká sọ pé bóyá wedge ló tiẹ̀ ṣe, ká sọ pé wedge ló ṣe. Ṣe rí? Now nírú kan belé àti lè sọ pé ẹ market ti wà bullish, kọ́sẹ̀ bá wò ó, main low wa tó wà ń bí àti break ẹ̀, but a ti ń rí àwọn swing inú bí pé ókè o, market mú láti bí. Ṣe rí point one wà ń bí,
Bẹ́ẹ̀ni.
Point two wà ń bí, point three wà ń bí. One wa kò break bí, two wa ló lọ break bí, three wa náà ó break bí náà. Ká ní òkè bàtí market wa débi, a sọ pé a fẹ́ sell. No, the best way ni pé ká máa wò pé main move gọ́gọ́ tó wà ń bí one yóò tí take it out, so market sì ṣe kí ni, ó sì wà bullish. Kan tó kàn lọ bí ní bí is just a normal retracement. Now ẹ ká wo another example. Bí market ṣe ń lọ, ó break eléyìí. Ṣe pé ìyàtọ̀ wà?
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká reverse ẹ̀. Bí market ṣe ń lọ,
Higher low, higher high, wá break higher low.
Ó break eléyìí. Gbà tó break wá, ẹ̀ṣẹ̀ wá ń ṣe nǹkan bí eléyìí. Ṣe rí pé ìyàtọ̀ wà?
Bẹ́ẹ̀ni.
High yìí, ó take low yìí out. Pàtó padà wá, ó fún wa ní break míì. Pàtó padà lọ, ó fún wa ní break míì. Now a connect eléyìí mọ́ eléyìí mọ́ eléyìí, a fà wá sí ìsàlẹ̀. A fẹ́ wá máa wò bí ọjà ṣe máa yẹ kí ni máa lò lọ láti máa tẹ̀síwájú. Ṣe pé ìyàtọ̀ wà ń bẹ̀? Kò kàn ṣe wípé ìgbà tí ọjà ń bọ̀, kò ṣe pé ìgbà tí ọjà ń bọ̀, ọjà kan wà belé, àwa ń rí kan belé. Ṣe rí pé ìyàtọ̀ wà?
Bẹ́ẹ̀ni.
Now a ní one wa, a ní two wa, a ní three wa, tó jẹ́ pé a lè ṣe kí ni, a lè connect papọ̀, ká fà wá sí ìsàlẹ̀. Trend line náà ní náà, but ṣé quality trend line ni?
Kò ń ṣe quality.
Because the main trend sọ fún wa pé ó wà bullish.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó bá ń ṣe quality, ṣó máa last long? Kò ní last long. So àwọn tá a bá wà á wò ó pé a ìfẹ́ trade ẹ̀sẹ̀, a gbọ́dọ̀ wà very very smart, ká má pẹ́nu ẹ̀, and then ká má ṣe kí ni, ká má risk big. Nǹkan tí mo ṣe ní orí Euro GBP nìyẹn. Because ẹlòmíì tó bá ti lè rí trend line eléyìí, kò wo main direction ibi tí market ń flow lọ. How many minutes class wa kù?
Ó kù 15 minutes.
Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni sir.
So
Eléyìí sọ fún wa pé ó ń bearish.
Bearish ni. So àwọn tá a bá ń trade the trend line tó wà ní apá ìsàlẹ̀ ń bí, a trade the quality trend line o.
Torí àti jẹ́ kó break ẹ̀ ká tó continue, ká tó bẹ̀ sí.
So ṣẹ́rí kan tí mo sọ lẹ́ẹ̀kan wípé tí kíní bá ṣe kíní, tó bá continue ìbílẹ̀ pé kíní.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí báyìí, ṣẹ̀rí báyìí, àwọn tó ń trade báyìí, trade ti wọlé lórí Euro GBP báyìí o. Trade ti wọlé ń bí yìí o. Trade ti wọlé ń bí.
Ó ti wọlé padà, ó ti wọlé padà sínú trend yẹn.
That is it, ó ń lọ nìyẹn. Ṣẹ́rí. So trend line
Ká ní kò ní wọlé ni, ó kàn máa kiss ẹ̀ lábẹ́ tó máa padà bọ̀, ó ti wọnú trend yẹn already.
Ó ti wọnú trend yẹn padà. Tó bá kún báyìí, tí 15 minutes bá parí báyìí nìkan bíi
11.
11 báyìí, tẹ bá ní owó kan bẹ́ẹ̀ yẹn, ẹ lè try out market yẹn lọ.
Kan tó ṣe fẹ́ tẹ̀ fẹ́ kó wọ $500 ni.
No problem, no problem. Ẹ take time yín, ẹ take time yín, no problem.
Ṣàjọ díẹ̀ díẹ̀. Tí bá ti ní 500, torí pé wọn bills kọ̀ọ̀kan tí mo san, so kò tí jẹ́ kí owó yẹn, medication, àwọn medication daddy náà, torí bàbá ti dàgbà.
Ẹ Ọlọ́run ṣe ìyanu.
Àmì àwọn àdé ní first born.
Ó yé mi, ó yé mi. So one, two, three, ṣẹ́rí?
Ó yé mi sir.
Tẹ bá wo one ta ní níbí, ìgbà tó move main high bí gan kò take it out. Bákan lè sọ pé okay, tá a bá fẹ́ treat ẹ̀ pé okay, a fẹ́ lo high b, a fẹ́ lo low b, àwa lo ilé pígbà tí market wa lọ wá ṣẹ̀ wá padà wá break low b, a lè gbá lè wọlé níbi pé kó ká sọ pé okay o, low b ni a lò fún low high b, a lè gbà wọlé bẹ́ẹ̀. So a máa fi bí ṣe b1 wa, àfi bí ṣe b2 wa. So one, two, three, four wa ní. So tí 15 minutes tó bá ti lè kún, tí candlestick yẹn ò ní retracement ní orí, tí ò ní upper shadow tó kún dáadáa, trend line liquidity ni.
Tó bá jẹ́ engulfing ló fi parí.
Yes, tó bá yẹ pé engulfing ni, yes. Ẹ máa wo candlestick irú ilé báyìí, ẹ pé bó ṣe rẹ̀ engulf ẹ lọ, irú àwọn candlestick bẹ́ẹ̀ yẹn.
So tá a bá rí eléyìí báyìí, day trade ti yá ní orí currency pair yìí ní èní nìyẹn. Àwa tá ti
Swing ni àbí?
Yes, because ẹ bá Friday ní a wà, tẹ bá máa filẹ̀ bó ṣe wà, ó lè tó yín gba Monday. So àtà tí wọlé ní apá àsàlẹ̀ ń bí, a kò lè ṣe kí ni ká fi ká dáàbò bóra wa síbí. Àtà tí wọlé ní 8777.
Ok, trade yẹn ni ẹ filẹ̀ ní ìjọ Tuesday.
Yes, trade yẹn la ṣì wà nù ẹ̀. Trade yẹn around ibi láti wọlé 86,300. So a kàn lè ṣe kí ni ká kàn ra trail síbí ìwọ̀nba profit díẹ̀ fún over the weekend. So that is it. So GBPAUD wa náà dàbẹ̀ ni pé àjọ wa ó kẹ́ rí nínú VIP community, òun náà ṣì wà active náà ní profit náà. So àwọn kinní wọ̀nyí a gbọ́dọ̀ mọ̀, torí kò ń ṣe everywhere lẹ àti máa trade. A máa rí trend line tó form dáadáa o, but ṣé quality ni? Is it a quality trend line? Ṣé ìbéèrè wà?
Rárá sà.
So ṣó ní àwọn nǹkan tẹ́ fẹ́ ká repeat?
Ṣé àwọn tí ẹni ẹ fẹ́ pè nígbà yẹn pé ṣe ti padà
Mo ti sọ fún ọ, but most of them sọ pé weekend, weekend, dàbí wọ́n busy ní ọ̀dọ̀ wọn. Most of them are busy, diaspora ni wọ́n, so weekend.
Àwọn tó wà Naija ńkọ́ sà?
Àwọn tó wà ní Naija yẹn, wọ́n ti respond. Àwọn tó wà lọ overseas yẹn nìkan náà ṣe respond. So a tún máa get in touch pẹ̀lú wọn ní. Ẹ jẹ́ kí n tó ẹ̀ tú fi opportunity yẹn kí n tó fi contact wọn lọ́wọ́lọ́wọ́ bí a ṣe wà ní kíláàsì báyìí. Jẹ́ n contact wọn lọ́wọ́ ní àárọ̀ yìí. Àwọn náà ni mò ń pè yẹn, Mr. Kunle ní ó ń ring báyìí. Yes, ó ń ring báyìí. So àá bá wọn sọ̀rọ̀, á béèrè kí ló tí wọ́n fi tí wọ́n bá pick ẹ̀, kí ló tí wọ́n fi join.
Ẹ sà, tí trade yìí bá parí pẹ̀lú bóyá inverted hammer.
Trade wo nìyẹn?
Trade euro GBP yìí.
Euro GBP, yẹ ká lọ sí ẹ̀ padà. Ní orí time frame wo? 15 minutes, right?
15 minutes náà bẹ́ẹ̀ tẹ́bi ṣe example náà ni mo wà.
Ẹ̀ tó inverted hammer sọ fún wa pé ó máa rí bí eléyìí náà, àbí?
Bẹ́ẹ̀ ni, tó wá parí pẹ̀lú inverted hammer tó dẹ̀ wá jẹ́ in bullish candle.
Tí kinní bá parí pẹ̀lú inverted hammer, kò dáa. Tó bá lọ parí kan bírú kan bí eléyìí tó wà ń bí báyìí, bírú kan tó wà ń bí báyìí, kò dáa, àti lè wọlé. Tó bá parí bí irú ilé tó wà ń bí àbí ilé tó wà ń bí, àti lè wọlé. Market máa consolidate. Tẹ bá wọ nǹkan tó wà ń bí báyìí, máa pé market ń consolidate kó lè pé breakout. Candlestick gọ́gọ́ ló ṣokùnfà breakout tó wà ń bí, eléyìí tó wà ń bí ṣẹ́rí.
Hammer yẹn ló
Bullish candlestick yìí, òun ló breakout ibẹ̀ yẹn. So tó di pé a máa sọ pé a fẹ́ take trade tó wà ń bí báyìí gẹ́gẹ́ bí trend line liquidity tá à ń sọ lẹ́ẹ̀kan, a gbọ́dọ̀ rí pé candlestick tó máa jáde bí, ó máa jẹ́ candlestick tó yẹ pé ó máa jẹ́ bullish tó máa ṣe dáadáa láti sọ fún wa pé level tó wà ń bí o, market ti ṣe kí ni, ó ti clear out.
Break ẹ̀. Àgbọ́yé.
So by 11 ó máa pé. Yes. So ṣé béèrè wà?
Rárá sà.
So àtàbà lórí trade yẹn, Friday ní èní, a kò lè ra trail síbí. A kàn ra trail because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ lo eléyìí fún trend line liquidity. Ṣe rí bẹ́ẹ̀? So bó ṣe break trend line yìí, ó bù ẹ̀ irú candlestick tó gbé jáde báyìí, irú eléyìí candlestick tó bá lè kún sí òkè báyìí, ó wà òkè. Kò ṣe kó wá lọ rí tó bá lọ ní ìrù sọ fún wa pé bíbí ṣì ń reject ẹ̀. So ẹ lè máa monitor ẹ̀ ẹ bá ní interest.
Monitor ẹ̀ náà. Even tábà tiẹ̀ tí wọlé trade gan, torí most of àwọn chart tí mò ń yà, mi ò tí ì lò bọ̀, mo kàn fi ó ní àwọn tí mo yà lórí gold, gbogbo ẹ̀ pátá ló respect, even though triangle ẹgbẹ́ gbà tí mo kọ́ ṣí chart mi, ẹ̀ máa rí triangle kan tí mo yà.
Bẹ́ẹ̀ni.
Ó respect ẹ̀ tó wálẹ̀ like bí lórí 15 minutes, like over Over 300 pips. Èmi ò kàn like máa lo demo account ni. I just want to go straight. Torí mo like gold, ó yára fún yàn lówó Láti ti sáré kó nǹkan jọ.
Ẹ kàn lè máa fi dáadáa.
Ìyẹn dẹ̀ tó máa very careful náà ni fún loss ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo máa ń sọ fún èèyàn pé àwọn tó máa fẹ́ máa trade every day, contract kan máa jókòó ti gold àti GBP USD. Àwọn currency GBP USD, àwọn currency pair méjì yẹn, tẹ́ bá fẹ́ máa day trade tàbí scalp, ẹ máa focus lórí GBP USD àti gold.
GBP.
Tẹ́ bá fẹ́ máa swing trade, àwọn that currency pairs, ẹ lè máa swing wọn, ẹ máa wá best best nice nice setup.
GBP USD.
Yes, scalp and day trade, GBP USD àti gold XAU USD, méjì yẹn.
USD.
The others, ẹ lè
Ọkàn àwọn yẹn máa movement wọn fast.
Ó fast
Ti gold òun náà fast bí gold.
GBP USD náà, ah, GBP USD òun ló fast jù nínú forex currency pair. Owó pọ̀ ń bẹ gan, pounds àti dollar, owó pọ̀ ń bẹ gan.